Ah, ìyá mi, ìyá mi, ìyá mi, ìyá mi, ìyá mi. Òde.
Ẹ káàbọ̀.
Tí mò ń ṣe, mo kàn ń jálábá jálábá. Mo yẹn gbẹ tí fẹ́ bẹ̀rẹ̀ báyìí.
Ìwọ kọ́ ló ń pè ní Sísì?
Ah, ṣé mò ń tẹ́lẹ̀ ni? Ah, ṣé bá jọ ń ṣiṣẹ́ bí kan náà ẹgbẹ́ ilé ṣàrò. Òun wò pé ẹ gbọ́dọ̀ ní ọkọ ńlẹ̀ kí n máa fọwọ́ kó mi.
Ó dáa.
Àwọn tó máa sórí ìtẹ̀tẹ̀ wá rí pé wọn kì í sọ Gẹ̀ẹ́sì yẹn. Ṣọwọ́ mi ló wà ń bẹ̀. Ilé báyìí sí ilé tẹ́ bá rí ilé, ẹ̀ ní sọ Gẹ̀ẹ́sì.
Tí mo bá ra ilé, mi ní sọ Gẹ̀ẹ́sì.
Tẹ́ bá rí ilé, ẹ̀ ní sọ Gẹ̀ẹ́sì. Gbogbo béèrè yín ẹ̀ tún gbà tán.
Ah ah. Kí lẹ kó sínú ẹ̀? Kí ló wà nínú ẹ̀?
Omi ìsọyè ní ìsọyè tó dájú. Ìtẹ́ bá gbàgbé ríran aràn yín létí.
Àwọn wo lẹ ti tẹ́tí ta fún tó ṣiṣẹ́ fún wọn?
Àwọn tí wọ́n rà ni mo tún rántí. Fúnkẹ́ Akíndélé ò rà. Mo polówó onírọ́ kinní kan, wọ́n rò pé tí ìyẹn gbé wọn débẹ̀. Àmọ́ wọ́n lulẹ̀.
Èló wá ni?
Ilé 250,000.
Ẹ́?
250,000.
Tí ẹlẹ́kẹta yẹn. Ah.
Ó kì í síbẹ̀, ẹ bá sọ Gẹ̀ẹ́sì, ẹ mọ̀ kan tó máa tẹ̀lé náà. Àhá.
Eléyìí ò gba 5,000.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe fún mi ní tá a bá wà ní iléeṣẹ́ báyìí lọ́tí fẹ́ máa ṣe fún mi báyìí.
Ìjẹ̀bú ni mí.
Ah, Ìjẹ̀bú láwọn tó máa ń kà mí níṣan. Ẹ já ṣe bẹ́ẹ̀.
Ní èló?
Ẹ tẹ́ bá ẹ lọ pẹ̀lú ilé 5,500 náírà.
Màá gba ìbéèrè.
Ẹ máa gba gbogbo ìbéèrè, ẹ tún sọ Gẹ̀ẹ́sì ẹyọ kan báyìí.
Mi dẹ̀ tún ní sọ Gẹ̀ẹ́sì.
Tẹ́ bá sọ ìfikàrẹ́ mi mú. Ẹ mọ̀ tó ó kì í síbẹ̀ ẹ gbalẹ̀.
Ó ṣe pé mo máa fi kárẹ́, mo máa fọlọ́pàá gbé ẹ ni o. Mi ò ní wò pàjọ ń ṣiṣẹ́ o.
Kò lè tó bẹ́ẹ̀, kò lè tó bẹ́ẹ̀.
Màá fọlọ́pàá gbé ẹ o.
Kò lè tó bẹ́ẹ̀, kò lè tó bẹ́ẹ̀, ah, kò lè tó bẹ́ẹ̀, kò lè tó bẹ́ẹ̀.
Ó dáa. Tí mo bá ti jẹ owó, màá san ìdajì nínú ẹ̀. Ìbí ìdajì ní
Ẹ kọ́kọ́ san ìdajì báyìí. Ah, ah, ẹ san ìdajì.
Ó yẹ tẹ̀. Mo gbọ́dọ̀ jẹ o.
Ah, kò lè tó yẹn.
Màá fọlọ́pàá gbé ẹ o.
Ẹ bá ń tẹ, bá ń tẹ, bá ń tẹ, bá ń tẹ.
Kí lorúkọ ilé ìfowópamọ́ ẹ̀?
Ó ń sanwó, ó ń sanwó.
Ó dáa. Ó ti lọ o. Ẹ wò ó. Màá jẹ gbogbo owó tí mo bá mu omi yìí. Ah, ó dáa gbà yẹn, kí n tètè máa mú báyìí. Lọ́ ṣé mi ní máa tọ̀ lórí ètò báyìí. Ọlọ́run ṣàánú mi o.
Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín, ètò wa Másọ̀yìnbó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí, ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà.